Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dénú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, ọgbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ní YouTube video ni, ẹ máa wò lójú fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó.
N tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín. Ẹ comment sí comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kí ẹ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tiyín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ní YouTube video ni, ẹ máa wò lójú fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà á, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ ẹ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ẹ ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tiyín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kí ẹ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tiyín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí ó jẹ́ sinimá ńlá.
Sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dénú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ní YouTube video ni, ẹ máa wò lójú fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two, mo yẹn ṣàlàyé fún wa. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dénú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí.
Sinimá jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni. YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n á máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yín, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ẹ ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ wípé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni. YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n á máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yín, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, Kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín, ẹ comment comment section pé Ògiri part two ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ ẹ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín, ẹ comment sí comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀, oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, ọgbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ ẹ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí A bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part 2, kẹ́ ẹ lè lọ wo tiyín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part 1, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part 1 Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín. Ẹ comment sí comment section pé Ògiri, sinimá Ògiri part 2, Ògiri part 2, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kí ẹ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ ẹ lè lọ wò tiyín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part 1 and part 2? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part 1 sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part 1, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part 1 Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ní YouTube video ni, ẹ máa wò lójú fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yín, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part 2, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part 1 and part 2. Wọ́n ti release part 1. Part 2 yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part 2, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part 2. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ ẹ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ẹ ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part 2, kẹ́ lè lọ wò tiyín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part 1, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part 1 Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment sí comment section pé Ògiri, sinimá Ògiri part 2, Ògiri part 2, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kí ẹ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tiyín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part 1 and part 2?
Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, ọgbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n á máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section, kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, ọgbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni. YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni. YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀.
Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part 2, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part 1 and part 2. Wọ́n ti release part 1. Part 2 yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part 2, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part 2. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part 2, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part 1, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part 1 Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2 bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part 2, Ògiri part 2, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part 1 and part 2? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀, oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dénú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́gbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part 1 sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part 1, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part 1 Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lójú fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part 2, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part 1 and part 2. Wọ́n ti release part 1. Part 2 yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part 2, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part 2. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá.
Tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part 2, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part 1, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part 1 Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ notification bell yín. Ẹ comment sí comment section pé Ògiri, sinimá Ògiri part 2, Ògiri part 2, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part 1 and part 2? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part 1 sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part 1, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part 1 Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n á máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part 2, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yín, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part 2, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part 1 and part 2. Wọ́n ti release part 1. Part 2 yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part 2, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part 2. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part 2, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part 1, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part 1 Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part 2, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part 2, Ògiri part 2, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, Sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí. Báwo la ṣe lè rí sinimá yìí wò? Part one and part two. Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dénú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́gbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lójú fóònù yín, wọ́n máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ẹ ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí. Báwo la ṣe lè rí sinimá yìí wò? Part one and part two. Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dénú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, ọgbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun.
Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n á máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two, bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ògiri, sinimá àgbéléwò Yorùbá tá a mọ̀ sí Ògiri yìí, báwo la ṣe lè rí sinimá yìí wò, part one and part two? Màá ṣàlàyé fún wa nínú fídíò yìí bẹ́ẹ̀ ṣe máa rí sinimá Ògiri yìí wò. Sinimá Ògiri yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé gbogbo ayé fẹ́ wò ní sinimá yìí. Tẹ́ bá wo sinimá yìí, máa rí oríṣiríṣi ọgbọ́n àti ìmọ̀. Oríṣiríṣi ọgbọ́n òun ni ó wà nínú sinimá yìí. Oríṣiríṣi ọgbọ́n la máa rí kọ́ tá bá wo sinimá yìí. Sinimá yìí dá lé lórí ìdílé, ìdílé aláyọ̀ kan, eléyìí tó jẹ́ pé wọ́n ní ọmọbìnrin kan, ṣùgbọ́n tí ọmọbìnrin yìí ṣe aláìsí, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yìí yàn àlè àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá dé inú sinimá yìí, lẹ máa rí pé sinimá yìí ó dùn, gbọ́ngbọ́n dẹ̀ kàn sí. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn wò, ní gbogbo ìdílé ló yẹ kó wo sinimá Ògiri yìí. A gbé jáde látọwọ́ Nafisat Adigun. Òun ni ó gbé sinimá yìí jáde. Àwọn òṣèré ńláńlá wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa Jídé Àwòbọ́nà, Tóbi Ọládélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dẹ̀ kópa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ kí èèyàn wò ní sinimá yìí. Sinimá yìí ó fúnni ní ọgbọ́n, ó dẹ̀ fúnni ní òye. Báwo la wá ṣe lè rí sinimá Ògiri yìí wò? Tẹ́ ẹ bá fẹ́ wo apá kìíní Ògiri, wọ́n ti ń show ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá fẹ́ wo part one sinimá Ògiri, nǹkan tẹ́ ẹ máa ṣe ò pọ̀ o. Ẹ ṣáà ti rí dájú wípé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part one, ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link kan bẹ́ẹ̀, ó máa indicate part one Ògiri. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wò lójú screen yín ni, YouTube video ni, ẹ máa wò lórí fóònù yín, wọ́n á máa show ẹ̀ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá ti click Ògiri, Ẹ máa rí wò lójú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú screen yín. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ wá comment comment section pé sinimá Ògiri, kí wọ́n bá yín show ẹ̀, ìyẹn fíìmù Ògiri, Ògiri part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment dáadáa sí comment section. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí nítorí pé ó ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá yìí. Wọ́n ti ya fíìmù yìí, ìyẹn part one and part two. Wọ́n ti release part one. Part two yẹn, wọ́n máa release ẹ̀ tẹ́ bá demand fún dáadáa, because wọ́n ti yà, wọ́n kàn retí kẹ́ ẹ demand fún dáadáa kí wọ́n lè mú wá sí ojú ìwòran yín ni. Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ comment comment section pé Ògiri part two, ẹ ṣetán tẹ́ fẹ́ wò Ògiri part two. Ẹ máa comment bẹ́ẹ̀ sí comment section kẹ́ fi demand fún dáadáa. Tí wọ́n bá rí pé ti demand fún fíìmù yìí dáadáa, wọ́n máa mú wá sójú ìwòran yín, ẹ lè wò ó níbikíbi tẹ́ bá wà. Tá bá ti mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ lè rí update wa nígbà tí a bá ṣe update fún yín pé wọ́n ti ń show Ògiri part two, kẹ́ lè lọ wò tí yín. Tẹ́ bá fẹ́ wo Ògiri part one, tẹ́yìn bá tí wò ó, yẹ kẹ́ ẹ wò ó. Ní tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí tẹ́ ń wò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ̀, ó máa indicate part one Ògiri. Ẹ kàn click lórí ẹ̀ ní, ẹ dẹ̀ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ wo part two bí mo ṣe ṣàlàyé fún wa, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ comment comment section pé Ògiri, sinimá Ògiri part two, Ògiri part two, kí wọ́n release ẹ̀. Wọ́n máa release ẹ̀, a dẹ̀ máa ṣe update fún yín tá a máa fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń show fíìmù yìí, kẹ́ lè lọ wò tí yín.